Mo kí yín káàbọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ti sọ̀rọ̀ lórí ìdàgbàsókè iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó wí pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má retí idán òjijì lórí àtúnṣe iná mọ̀nàmọ́ná tí ó ń fòníkú fọ̀la dìde. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú wípé àyípadà rere dé bá ètò iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn ìlà iná wọ̀nyí ti tó 50 sí 60 ọdún tí wọ́n sì ń ṣe akitiyan láti mú ayé dẹrùn fún àwọn ènìyàn lórí iná mọ̀nàmọ́ná. Ọ̀rọ̀ yìí wáyé lásìkò àbẹ̀wò ààrẹ sí ààrẹ orílẹ̀-èdè Germany ẹni Frank-Walter Steinmeier. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àgbà agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà ẹni Mike Ozekhome ni ó ti wí pé ipasẹ̀ ààrẹ tẹ́lẹ̀ rí Muhammadu Buhari ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń tẹ̀lé nípa yíyan àwọn ọmọ ẹ̀yà rẹ̀ nìkan sí ipò àṣẹ ìṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wí pé kò ya òun lẹ́nu wípé ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré ni ọ̀rọ̀ náà, nítorí ìgbà ìṣèjọba Muhammadu Buhari tí ó yan àwọn ará Àríwá sí ipò àṣẹ ìṣèjọba fún ọdún 8 ìṣèjọba rẹ̀, kò sí àròyé nígbà náà, ṣùgbọ́n àwọn ará Àríwá ti wá ń tàbùkù Ààrẹ Bọ́lá Tinubu wípé àwọn ọmọ Yorùbá nìkan ni ó yàn sí ipò àṣẹ ìṣèjọba. Ó tẹ̀síwájú wípé òun kékéké òun yányányán, ṣùgbọ́n wọn kò rí àṣìṣe nínú ìṣèjọba Buhari nígbà náà nítorí ẹni ìlú ni. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára ẹni Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man ti gba Mínísítà Nyesom Wike ní ìmọ̀ràn lórí iṣẹ́ ilé wíwó tí ó ń ṣe ní ìlú Àbújá lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin ti pinnu láti ṣe ìwádìí lórí àwọn ilé tí ó ń wó ní ìlú Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́yìn tí wọ́n ti pe àkíyèsí ilé ìgbìmọ̀ aṣòfin sí ọ̀rọ̀ náà. Èyí ni ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ti wí pé wọn kò lè ṣí lọ́wọ́ iṣẹ́ nítorí àṣẹ ilé ẹjọ́ wà láti wó àwọn ilé kọ̀ọ̀kan. Èyí ni Very Dark Man ti wí pé kí Mínísítà Nyesom Wike ṣe ìwádìí fínífíní lórí àwọn ilé tí yóò wó, kí ó sì fún àwọn olùgbé agbègbè náà ní ìfitónilétí ọlọ́jọ́ gbọọrọ kí wọ́n lè palẹ̀ ara wọn mọ́ kúrò ní agbègbè náà, tàbí kí ó pèsè ibi tí wọ́n lè wà fún ìgbà díẹ̀ kí olúkúlùkù fi gba ọ̀nà tirẹ̀ lọ. Ó tẹ̀síwájú láti tọ́ka sí ìjàmbá tí ó ṣẹlẹ̀ níbi tí ó ṣe àbẹ̀wò sí ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Bákan náà ni ó kan sárá sí àwọn iṣẹ́ òpópónà tí ó ń ṣe ní ìlú Àbújá.
And they are still saying that even if Wike decides to continue, it's going to continue and they cannot do anything about it. So basically, even the Senate does not have the power to tell Wike to stop. But it's a start because they've told him to stop first. So hopefully, Nyesom Wike will please, hopefully Nyesom Wike will stop and do a little investigation before going into all this.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, aláṣẹ ẹjọ́ Sweden ti kéde wípé ẹjọ́ ti parí lórí ẹ̀sùn ìfipábánilò tí wọ́n fi kan ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù ilẹ̀ Faransé ẹni Kylian Mbappe. Eléyìí wáyé látàrí wípé wọn kò rí àwọn ẹ̀rí àrídájú tó fìdí múlẹ̀ tó wípé ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ̀sùn yìí ti tàn kálẹ̀ débi wípé ó ti fẹ́ máa dènà iṣẹ́ rẹ̀ nínú bọ́ọ̀lù gbígbá. Bí ó tilẹ̀ jẹ́ wípé Mbappe ti tako ẹ̀sùn náà lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n kò tíì sọ̀rọ̀ nípa rẹ̀ títí di àsìkò tí a kó ìròyìn yìí jọ. Ọ̀pọ̀ àbájáde ìròyìn ni ó jábọ̀ rẹ̀ ní àná òde òní tí ó sì jẹyọ lórí ayélujára. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí, tí àwọn olólùfẹ́ Mbappe sì ń bá dúpẹ́ àjàbọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ilé-ẹjọ́ àgbà ti olú ìlú orílẹ̀-èdè ti fi òfin de agbẹjọ́rò Délé Fárótìmí àti àwọn aṣojú rẹ̀ láti dẹ́kun títa ìwé rẹ̀ tí ó pè ní Nigeria and its Criminal Justice System. Àṣẹ náà wáyé láti ọwọ́ adájọ́ Peter Kekemeke wípé òfin náà de ìwé náà ní àwọn ilé ìtajà ìwé àti orí ayélujára tàbí ọ̀nàkọnà tí wọ́n ń gbà láti ta ìwé náà, kí ìjọba sì gbẹ́sẹ̀ lé àwọn àtẹ̀jáde tí ó wà ní ìta. Eléyìí wáyé lẹ́yìn tí ìgbẹ́jọ́ tẹ̀síwájú lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí agbẹjọ́rò àgbà Afẹ́ Babalọ́lá fi kàn án nínú ìwé náà. Bákan náà ni ilé-ẹjọ́ àgbà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pàṣẹ wípé kí wọ́n dẹ́kun àtẹ̀jáde ìwé náà lásìkò yìí. Ìgbà.
Ìgbẹ́jọ́ náà yóò tẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2025. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ orí ayélujára kan, Ọ̀mọ̀wé Josiah Adébáyọ̀ ni ó ti fi oyè ọ̀mọ̀wé dá ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Fúnkẹ́ Glorious lọ́lá fún iṣẹ́ takuntakun rẹ̀ láwùjọ iṣẹ́ amúlùúdùn, pàápàá jùlọ ní ti ẹ̀ka orin ẹ̀mí. Ìfàmì-ẹ̀yẹ dánilọ́lá náà ni ó wáyé láti ọwọ́ ilé ẹ̀kọ́ Bíbélì ti Christ Proclaimer Seminary ní gbọ̀ngàn ìpàdé C&S Ashi Bódìjà ní ìlú Ìbàdàn. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ti bẹ̀rẹ̀ sí ní pe olórin ẹ̀mí náà ní Ọ̀mọ̀wé Evangelist Dr. Fúnkẹ́ Glorious títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìyàwó Aláàfin Ọ̀yọ́ àná Olórí Dami ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kéde wípé òun ti pín gàárì pẹ̀lú ìlúmọ̀ọ́ká olórin Habeeb Òkìkíọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Portable, nígbà tí ó wípé ìwọ̀sí tí òun gbà ti tó gẹ́. Eléyìí wáyé lẹ́yìn tí Portable pè é ní alágbèrè lásìkò tí ó ń ṣe fọ́nrán pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀. Èyí ni ìlúmọ̀ọ́ká olórin Portable ti lọ sí ilé tí ó gbà fún un, tí ó sì jẹ́rìí sí wípé Olórí Dami ti kó kúrò ní ilé náà, tí ó sì ti kó àwọn ọjà inú ilé ìtajà tí ó ṣí fún un. Fọ́nrán ilé náà ni Portable ṣe nígbà tí ó ṣe àlàyé ìrìn àjò wọn papọ̀, tí ó sì wí pé kò bímọ fún òun títí wọ́n fi pínyà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí.
Ó wá ní kí n jọ pé kí n settle pẹ̀lú òun, pé kí n serious pẹ̀lú òun. Mo débi níyàwó lé o. Máa balẹ̀ mi jẹ́ o ní kí n jọ mo wá serious pẹ̀lú kú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún. Máa ṣàlọ́ ń gbé ilé bob kò sí nìbàdàn, kò sí lọ́yọ̀ọ́.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.